Mambo ya Lagos, I hope umeshayaona, umeona namna ambavyo watu wamependeza, wamevalia vizuri, na hii ni kuhusu ile harusi au sherehe ya kitamaduni ya shughuli ya Juma JUX pamoja na mpenzi wake, mke wake Priscilla.
Yes.
Can I test you?
Okay.
Attention! Attention. I'm sure the floor is strong enough. Attention! Gbèsè. Juma, gbèsè sókè. Everybody, gbèsè sókè. Gbẹ́bọ́jì sókè. Ọmọlẹ́kọ̀ọ́ bẹ́rẹ̀ ta. Ẹyẹ jí máa sùn. Gbèsè sókè. Gbẹ́bọ́jì sókè. Ọmọlẹ́kọ̀ọ́ bẹ́rẹ̀. Ẹyẹ jí máa sùn. Kọ́mọ̀ sábà. Kọ́mọ̀ sábà. Kọ́mọ̀ sábà. Kọ́mọ̀ sábà. Àtọ́kàdé kúmọ̀. Kọ́mọ̀ sábà. Gbèsè sókè. Gbẹ́bọ́jì sókè. Ọmọlẹ́kọ̀ọ́ bẹ́rẹ̀ ta. Oyè jí máa sùn. Ọwọ́ méjì lókè. Sẹ́yìn fẹ́rẹ́fẹ́. Ẹ̀hẹ́ ọ̀yẹ́ lò. Ẹ jùdí to the right side, jùdí to the ẹ sọ̀dí ẹ kò jù. Ó yẹ tọ̀nà lẹ́dẹ̀ sí ọmọ bọ̀. Turn go. Ẹ jùdí to the right side, jùdí to the. Ó yẹ sọ̀dí ẹ kò jùdí ẹ kò sọ. Ẹ bá mi gbé fúláàgì fún wọn. Let's go. Àwa in-law, we dey beg you. If you give us pretty baby, we go happy. You sit down. Are you singing? We dey beg you. If you give us pretty baby, we go happy. Say that again. Are you ready? And now the Holy Spirit go down flat. Hold the leg of mommy and daddy. Juma only ẹni sùúrù yàrá. Ẹlẹ́ẹ̀kejì náà ẹlẹ́kẹta kò sókè àdúgbò. Okay, anybody I touch will stand up. Okay, but before then, Juma, can you tell us the name of the person you are here for? Who is giving you microphone? And say after me, ẹ bá mi fún ní microphone. The name of your wife to be. Back up, please hand over the microphone. You are here because of who? Say, mention
Priscilla Joke Ojo.
Say, mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Ṣó bẹ̀bẹ̀ mo bẹ̀bẹ̀. Mo bẹ̀bẹ̀ fẹ́. When I ask you, you say mo bẹ̀bẹ̀ fẹ́. Ṣó bẹ̀bẹ̀ fẹ́ Priscilla Òjó Àjọkẹ́ àbí ò bẹ̀bẹ̀ fẹ́?
Mo bẹ̀bẹ̀ fẹ́.
Again.
Mo bẹ̀bẹ̀ fẹ́.
When I now touch you, if I don't touch you, no stand up. Jẹjẹ.